Ní orúkọ Jésù Kristi, bí o ti ń rí àmì ńlá ṣe nínú àdúrà ìṣẹ́jú kan yìí, bí ọ̀sẹ̀ yìí ti lọ sí òpin lónìí, bó ti wá sí òpin lónìí, mo sọ pé lórúkọ Jésù, ogun tó bá ọ rìnrìn àjò láti ọjọ́ Monday di òpin ọ̀sẹ̀, lórúkọ Jésù, ogun náà kó parí. Lórúkọ Jésù, ogun náà kó dópin. Bí ọ̀sẹ̀ yìí ti ń dé òpin lónìí, lórúkọ Jésù, ogun náà kó dópin nínú ayé rẹ. Ìṣòro yẹ kó dópin nínú ayé rẹ. Ogun tó ti ń bá ọ bọ̀ láti ọjọ́ Monday, lórúkọ Jésù Kristi, kò ní bá ọwọ́ ọ̀sẹ̀ tuntun. Lórúkọ Jésù, kò ní bá ọwọ́ ọjọ́ Sunday. Tàṣẹ tàṣẹ ni mo sọ jáde. Ogun tó ń bá ọ wọlé bọ́ ọ jáde, ogun tó ń bọ̀ rìnrìn àjò, àwọn agbára ìrí tó ń dojú ìjà kọ, bí ọ̀sẹ̀ yìí ti ń dé òpin lónìí, lórúkọ Jésù, kó dópin nínú ayé rẹ. Ìrìn àjò wọn kó dópin nínú ayé rẹ. Iṣẹ́ wọn kó dópin nínú ayé rẹ. Lórúkọ Jésù, mo fi òpin sí pátápátá. Ò ní gbúrò wọn mọ́, ò ní gbé ọwọ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Lórúkọ Jésù, wọn ò ní bá wọn ní wíìkì o. Gba ìṣẹ́gun lórí wọn lórúkọ Jésù Olúwa wa. Àmín.